Àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ mọ̀ ṣe àyè ọpẹ́ yọ fún wa. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ọba àgbà, ẹ ṣé, àyè ọpẹ́ padà yọ. Àmọ́ rírì rẹ̀, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà ẹlẹ́rù ni ó, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà àwí máa yẹ̀rùn, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà alára ire, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ Bàbá àgbà alátìlẹ́yìn wa o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ló yẹ.
Bàbá àgbà aláàánú wa o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà aláàbò wa, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà alátìlẹ́yìn wa o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Kò yẹ oṣó, kò yẹ àjẹ́ o, kò yẹ emèrè láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn Ọlọ́run atóbi jù lógo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ẹlẹ́rù ní bàbá àgbà lógo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn Ọlọ́run agbanilágbàtàn lógo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn Ọlọ́run aláàánú jùlọ lógo, àbí rẹ̀ láyé. Mo yìn Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn ọmọ tirẹ̀ nínú ọ̀fìn lógo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn Ọlọ́run aláàbò tó dájú lógo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ̀, bàbá rere. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo alágbára láyé, kò sọ́ba bí rẹ̀, Olúwa. Ta ló dàbí rẹ̀ o? Mo wá mi ò mọ̀ rí o. Nínú alágbára ní gbogbo àgbáyé, mo wá mi ò rí ayérayé o. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ̀, Olúwa? Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ fún ọ, o ṣé o, Mèsáyà. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ nìkan nìyí yẹ fún ọ, ó mà ṣe o, ọba àwọn ọba o. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ mà ní o, ìyìn ọlá ògo yẹ fún ọ. Ó mà ṣe o, Mèsáyà, ó ṣé bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mèsáyà. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rékè Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, ọba àwọn ọba. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, kìnìún ẹ̀yà Júdà. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, ẹkùn ọkọ Fáráò. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Ọlọ́run ayérayé. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Ọlọ́run alágbára gíga. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, ọba ayérayé. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Ọlọ́run olùṣelógo. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Ọlọ́run ayérayé. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Ọlọ́run olódodo. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Ọlọ́run mímọ́ mímọ́. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá àtìlẹ́yìn òtítọ́. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá ọba tí kì í jáde kulẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, ọba tí kà kì í tẹ́tẹ́lẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Ọlọ́run àwímọ̀yẹ̀wò. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ bá mi forúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ bàbá rere, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ àwímọ̀yẹ̀hùn, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ Ọlọ́run ayérayé, òun jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Oyigiyigi yigiyigi kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ Ọlọ́run ẹlẹ́dàá wa, òun jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ Ọlọ́run òtítọ́, èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ adániláre o, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ Ọlọ́run títí títí ó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Oyigiyigi yigiyigi kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ mọ̀ ní o, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run Gbà rárá o, ó fàyè ṣàpótí ìṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, láti mú mi sùn, láti pa mí mọ́, láti dáàbò bò mí, láti mú mi jí ní àtàlàfíà, láti lè wà níwájú rẹ ní láfẹ̀mọ́júmọ́ kùtùkùtù òwúrọ̀, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti lè gba èrè tuntun mìíràn lọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa, mo sọ wípé ṣe. Ọlọ́run ògo, mo sọ wípé ṣe. Èbí mọ̀ṣẹ̀bọ̀, mo sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́ àti àánú tí mo tún rí gbà lọ́dọ̀ rẹ. Ìwọ ọba tí ó pa mí mọ́, èyí tó mú mi sùn ní ayọ̀ àti àlàáfíà nípa agbára àti àṣẹ rẹ. Ó mú mi rí àwọn ìrìn àjò mi ní nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú rẹ. Ó tún kà mí kọ̀ọ̀kan lára àwọn alààyè tí ó tún lè wà níwájú rẹ ní kùtùkùtù òwúrọ̀ àfẹ̀mọ́júmọ́ ìdájí yìí, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba èrè tuntun lọ́dọ̀ rẹ, láti lè gba ìṣílógún tuntun lọ́dọ̀ rẹ. Olúwa, ọmọ ṣé o, mo sọ wípé ṣé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé. Èmi mọ̀ ọ́ lóore ìwọ ọba tó ń ṣe èmi àdéhùn bẹ̀rù fún títóbi àtagbára nínú ayé mi, fún ògo ọ láti wá tóbi rẹ nínú ayé mi, fún gbogbo ara rẹ tó ń fa ayé mi dá, èyí fún àwọn ara rẹ tí ó tó ń fa ayé mi dá ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ ojúmọ́ ṣoṣo ní èyí àti mú kí ọjọ́ òní kó tó lọ lógo, kó tó lọ lá, kó tó lè dùn fún mi ju àti wá lọ, láti mú kí gbogbo rẹ àjọ ayé mi kó lè lógo, kó lè ní kó ládùn, kó láre ju gbogbo àwọn ọjọ́ àwọn tí mo ti ń lò kọjá bọ̀ lọ. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, títí lè bí ọ̀bọ̀ yìí bọ̀ gbórúkọ rẹ ga ìgbà bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kejì orí 6, a kà ẹsẹ̀ 9 dé 12 rẹ̀. Sámúẹ́lì kejì ìyẹn Samuel 2, orí 6, ẹsẹ̀ 9 dé 10. Dáfídì sì bẹ̀rù Olúwa ní ìjọ náà, ó sì wí pé, àpótí ẹ̀rí Olúwa yóò ti ṣe tọ̀ mí wá. Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa sọ́dọ̀ rẹ̀ sí ìlú Dáfídì, ṣùgbọ́n Dáfídì sì mú yà sí ilé Obedédómù ará Gátì. Àpótí ẹ̀rí Olúwa sì gbé ní ilé Obedédómù ará Gátì ní oṣù 3. Olúwa sì bùkún fún Obedédómù àti gbogbo ilé rẹ̀. A sì rò fún Dáfídì ọba pé Olúwa ti bùkún fún ilé Obedédómù àti gbogbo èyí tí ń ṣe tirẹ̀. Ẹ̀rí àti gbogbo ṣe tirẹ̀ nítorí àpótí ẹ̀rí Ọlọ́run. Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run náà gòkè láti ilé Obedédómù wá sí ìlú Dáfídì tòun ti ayọ̀. Orí ọ̀rọ̀ wa tá a gbé yẹ̀wò, ẹ mọ́ sì jẹ́ ká gbàgbé, Olúwa dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Ẹni tí Ọlọ́run bá dá láre ní gbogbo ọ̀nà ni wọ́n gbà ju aṣẹ́gun lọ. So Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé òun ti dẹ́nì kọ̀ọ̀kan wa láre, so fún ìdí èyí a ti ju aṣẹ́gun lọ. Ohun tí a nídìí òun náà ni láti mọ yọ̀, láti mọ dúpẹ́, láti mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ òun Ọlọ́run alààyè. Ohun mìíràn tó tún dàbí rẹ̀ òun náà ni láti mọ kíyèsí ìgbé ayé wa, ìrìn àjò wa, bó la ṣe ń gbé ìgbé ayé wa.
Ṣé ìgbé ayé tí à ń gbé èyí tó fògbà tí fún Ọlọ́run alààyè rí? Nítorí pé kí ni ó ní nǹkan ṣe pẹ̀lú ìdáláre tó dá wa láre. Kí ni tó sì fi ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀ náà ojú wípé kí ni ká má bàa padà ṣubú sínú páńpẹ́ Sátánì àti àwọn àrékérekè rẹ̀ àti àwọn ènìyàn bí pátá gbogbo kọ́mọ̀jì wípé mo tún padà tún tún ẹjọ́ mìíràn dà tí wọ́n sì padà jàre wa. So èdè mìíràn tí Ọlọ́run tún fẹ́ kí a mọ kíyèsí ìrìn àjò wa ká sì jẹ́ni tí ó ń gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, àti pé kí a jẹ́ni tó yàn nígbà gbogbo. Òun náà ni pé kí orin kó lè mọ̀ wá lẹ́nu wa nígbà gbogbo wípé kí ni èṣù tẹ́, ó ti lọ ẹ̀wọ̀n gbére, èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù, èmi jàre wálé, èṣù wà ní ẹ̀wọ̀n gbére. Àti wípé kí ni kórin kó tó lè mọ̀ dún kọ lẹ́nu wa wípé ajagun àti aṣẹ́gun ni mo jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ju aṣẹ́gun lọ, nítorí pé níwọ̀n bá tó lọ bá sì wà pẹ̀lú mi títí láéláé lèmi ó sì máa jẹ́ aṣẹ́gun síwájú àti síwájú sí i. Nínú wípé Olúwa dá mi láre, inú ẹ̀ lọ́lọ́ ti gbé mú wa lọ sínú ìwé Sámúẹ́lì kejì tá a sì rí ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nípa wípé a kọ wípé Dáfídì sì bẹ̀rù Olúwa. Kí ló dé tó fi bẹ̀rù Olúwa tó wá mú àpótí ẹ̀rí Olúwa tó fi gbé lọ sí Obedédómù? Kò sí nǹkan méjì tó fà á. Rí wípé Dáfídì nígbà tí wọ́n lọ gbé àpótí ẹ̀rí Olúwa kò nílé àwọn ọ̀tá tí nípa ṣíṣẹ́gun àwọn ọ̀tá tí wọ́n ń bọ̀, ó wò wípé kí ni kò yẹ kí àpótí ẹ̀rí Olúwa kó jẹ́ wípé àwọn ènìyàn ni wọ́n mọ̀ gbé, gẹ́gẹ́ bí òun ṣe ń gun ẹṣin tóun yan fada àti tóun gorí kẹ̀kẹ́, bẹ́ẹ̀ ni ó ṣe yẹ kí àpótí ẹ̀rí Olúwa náà kó tún ní ọlá ju òun gangan lọ. Á rí pé èrò tó dáa di Dáfídì ní, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìrìn àjò wípé wọ́n gbé àpótí ẹ̀rí Olúwa gun orí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí bọ́ọ̀lù láti pé kí ni kí òun náà kó lè jẹ ọlá ju òbí ju bí Dáfídì ọba ṣe ń jọlá lọ. Mọ̀lú kọsẹ̀ akọ wípé àpótí ẹ̀rí Olúwa ti fẹ́ ṣe bí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣubú. Úsíà tó wọn náwó wípé kí àpótí ẹ̀rí Olúwa kó má ṣubú, áńgẹ́lì Olúwa lù pa, ó sì kú síbẹ̀. Èyí ló mú kí Dáfídì kó bẹ̀rù Ọlọ́run tó bá sọ wípé àpótí ẹ̀rí yìí kò ní wá sí inú ilé òun. Ẹ wá wò ó, nígbà tó ní àpótí ẹ̀rí Olúwa sínú ilé òun nítorí pé ó pààyàn, ẹ wo ìdájọ́ tó ṣe. Ó wò ibo la lè gbé àpótí ẹ̀rí Olúwa sí, kò sí, kò mọ̀. Ó tún bí àwọn èèyàn léèrè, kò tí ẹnìkankan tó rí ìdáhùn fún. Ibi tí wọ́n ti gbé ń jíròrò, tí wọ́n ti gbé ń gbà sọ́tún gbà sósì, làwọn èèyàn wá ní gbogbo wa rántí wípé kí ni ẹnìkan bẹ tá à ń pè ní Òbèdédómù, àti òun àti ilé rẹ̀ kò sí nǹkan tó kù wọ́n kù tí wọ́n fẹ́ ṣe láyé mọ́ ju pé kí ni wọ́n ń retí ikú. So àwọn ti ṣe ìdájọ́ títí wọn wípé kí ni kò sí ọ̀nà kankan tí wọ́n lè gbà láti fi jẹ́ ènìyàn mọ́ láyé. Ohun kan ṣoṣo èyí tó jẹ́ pé kí ni wọ́n nídìí òun náà ni ikú, ṣùgbọ́n òyìn ò lè lọ pa wọ́n nítorí pé kí ni ikú ẹ̀dá kan kò sí lọ́wọ́ ẹnì kankan. So ibi tí wọ́n wà, wọ́n kàn ń gbégbé ayé wọn pé kó àwọn sáà ti wà báà náà ni títí tí ikú fi dé. So wọ́n á wò pé nígbà tó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ pé kí ni kí wọ́n gbé àpótí ẹ̀rí Olúwa lọ sílé Obedédómù. Èyí ni àṣẹ tí Dáfídì pa. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Olúwa lọ sílé Obedédómù. A kọ wípé kí ni lẹ́yìn oṣù 3, òkìkí kan káàkiri gbogbo orílẹ̀-èdè, káàkiri gbogbo ìlú, káàkiri gbogbo ìletò, káàkiri gbogbo àgbáyé láti jẹ́ kó di mímọ̀ pé kí ni Olúwa ti bùkún Obedédómù, òun àti ilé àti gbogbo tí ń ṣe títí Obedédómù láìkú ẹyọ kan, ní ti àlàáfíà, ní ti ọlá, ní ti ọrọ̀, ní ti ohun rere gbogbo. Olúwa ṣe kí ni ó ti bùkún gbogbo ẹ̀ débi pé Obedédómù gangan fúnra rẹ̀ ó tún wá di ọlọ́lá ọlọ́rọ̀ rẹpẹtẹ. Kódà mo fẹ́ sọ pé gan ọlá àti ọrọ̀ rẹ̀ kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n ibi tó lọ ń bùkún dé. Àwọn èèyàn náà ni wọ́n tún ṣe kí ni tí wọ́n àwọn ará àwọn tí wọ́n ṣèdájọ́, tí wọ́n fẹ̀sùn kan Obedédómù, tí wọ́n rí wípé kí ni ikú ló tọ́ sí, kò sí nǹkan mìíràn tó tọ́ sí ju mọ́ wípé kí ni ikú lọ, àánú kan kò sí fún mọ́ ju wípé kí ni kó sá ti kú lọ. Àwọn náà wọ́n tún sáré káàkiri lọ bá ọba wípé kí ni Ọlọ́run ti bùkún Obedédómù nípasẹ̀ àpótí ẹ̀rí Olúwa tí ó gbé lọ sí ọ̀dọ̀ rẹ̀. Wo ìdájọ́ ènìyàn wípé kí ni ó ti tán. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n ti ṣe ìdájọ́ ẹnì kọ̀ọ̀kan wa wípé kí ni kò sí àtàtúnṣe kankan mọ́, kò sí ìrètí kankan mọ́, ipò títán. Ṣùgbọ́n Ọlọ́run tún dájọ́, Ọlọ́run tún ẹjọ́ dá lórí Obedédómù. Ohun tó ṣẹlẹ̀, ó bùkún Obedédómù àti gbogbo ilé rẹ̀ àti ohun gbogbo tí ń ṣe ti Obedédómù lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn èyí, a rí wípé kí ni Dáfídì wá gbéra Ló wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé àpótí ẹ̀rí wá pẹ̀lú ijó, ayọ̀, ìlù àti orin láti gbé padà wá sí ìlú òun tìkára rẹ̀ àti sí ilé rẹ̀. Èmi àti ẹ, Ọlọ́run kọ sí ọ wípé kíni, Ọlọ́run kọ sí mi wípé kíni, òun ti dá èmi àti ẹ náà láre. So mọ́ fọkàn balẹ̀, gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ táwọn èèyàn lè máa gbé nípa rẹ̀, gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ táwọn èèyàn lè máa gbé nípa mi níbi ní búburú, òfo asán ni ó máa já sí. Òmíràn tó tún wá dàbí rẹ̀ tó tún jẹ́ babalá rẹ̀ ni wípé kíni, gbogbo èrò bí tí wọ́n ń rò sí ọ, gbogbo èrò bí tí wọ́n ń rò sí mi, òun Ọlọ́run wà láàyè láti mọ yí gbogbo ẹ padà sí rere, nítorí pé kíni, òun ti dá mi láre, òun ti dá ọ láre, òun ti dá gbogbo ẹnì kọ̀ọ̀kan wa láre, ìyẹn àwọn àyànfẹ́. Mọ́ ń bẹ̀rù àwọn tí ń sáré káàkiri sókè sódò láti bọ́ sọ wípé kíni, àwọn ò mú ọ, àwọn ò mú, àwọn bàtẹ̀jẹ́, àwọn ò run pátápátá, àwọn ò ní jẹ́ kó rúgolo. Gbọ́ gbogbo aré tí wọ́n ń sà yẹn, aré wípé kíni, kí ògo rẹ kó tó lè mọ búyọ sí, kó tó lè mọ gbilẹ̀ sí, kó tó lè mọ gbòòrò sí, kó tó lè mọ tàn sí, òun ni aré tí wọ́n sá. Kò sí bí wọ́n ṣe fẹ́ sáré yẹn tó, lókèlókè ni wọ́n ti máa bá ọ, lókèlókè ni wọ́n ti máa bá mi. Nínú ògo tó ju ògo tó tayọ ògo lọ, tó gbilẹ̀, tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, ni wọ́n ti máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Kì í sí nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan náà ni. Kí sì nìkan náà, Ọlọ́run ti dá ọ láre, Ọlọ́run ti dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹni tí ó dá ẹnì kọ̀ọ̀kan wa lẹ́bi kò sí mọ́, àyàfi tí ìwọ gangan bá fúnra rẹ tó bá kú lójú ọ̀nà èyí tí Ọlọ́run fi ọ sí, àyàfi tí ìwọ gangan fúnra rẹ tó bá kúrò nínú ìfẹ́ Ọlọ́run, àyàfi tí ìwọ gangan fúnra rẹ tó bá ṣe tí kòkó sí ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ wípé kí ni, kíyèsí, ìwọ kò gbọdọ̀ yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti lọ sìn wọ́n àti láti lọ bọ wọ́n. Dúró lójú ọ̀nà èyí tó òun Ọlọ́run alààyè fi ọ sí. Ọ̀yá, máa gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, máa kíyèsí ọ̀rọ̀ àṣẹ àti àwọn òfin àti ìlànà rẹ̀, kó sì máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Àyàfi tí ọ̀rọ̀ bá kù rẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá sì ń gbé nínú ọ̀rọ̀ yìí, tó jẹ́ pé kí ni, òjijì sóhun sí títa yé, ọkàn yìí sóhun sí títa yé, ọ̀wá tẹjúmọ́ tó ń ṣe tìjọba Ọlọ́run, òun wo ti ṣe tìjọba Ọlọ́run nígbà gbogbo, òun wo ti ṣe tìfẹ́ Ọlọ́run nígbà gbogbo. Gbọ́ mi, Ọlọ́run fi ọlọ́kàn balẹ̀, Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ fún ọ, Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ fún èmi náà, ó fìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ wípé kí ni, kò sí ẹni náà tó tún lè gbé ẹjọ́ kan dìde mọ́ láti dá ọ lẹ́bi àbí láti dá mi lẹ́bi, láti gbé ẹnìkan wa lẹ́jọ́ àbí láti mú ẹnìkọ̀ọ̀kan wa wálẹ̀ mọ́, nítorí pé kí ni, òun Ọlọ́run ti dá wa láre. So gbogbo ìlépa wọn, gbogbo ìlàkàkà wọn, gbogbo ìgòkègbodò wọn lórí ayé rẹ, lórí ayé mi, ire lòun ọmọ sọ́dà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Kò sí ohun náà tí wọ́n lè máa rò, kò sí ìgbésẹ̀ tí lè máa gbé tí ó jẹ́ wípé kí ni, ní ti ibi, ní ti búburú ni lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ọ̀rọ̀ ayé àwọn gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run sọ wípé kí ni, òun ó mọ iye padà sí ire ni. Kò wá sí pé yóò rí padà sí ire nìkan o, tẹbí ògo kan ni wọ́n fẹ́ kó rí lò, ògo tó ju 10 lọ lòun àti kíni, lòun túbọ̀ yọ̀ǹda fún ọ, lòun túbọ̀ yọ̀ǹda fún mi, ìyẹn fún gbogbo àwọn àyànfẹ́ láti lè máa lò àti láti lè máa gbòòrò sí nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun tí wọ́n ní kò ní ṣe ṣe yẹn, òun àtúnmú kọ́ rọrùn fún ọ láti ṣe ṣe àti láti ṣe ṣe kọjá ohun tí wọ́n tó fojú sí lọ. So fún ìdí èyí, èmi ó kù sí ọwọ́ rẹ, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe kíni, láti mọ gbé nínú ìdáláre. Bóòlù ṣe fẹ́ kí ìdáláre Ọlọ́run nínú ayé rẹ kó mọ gbòòrò sí i? Ṣé o fẹ́ kọ́lọ́run kó túbọ̀ mọ dáláre lójoojúmọ́ ni? Ṣé mo fẹ́ kọ́lọ́run kó túbọ̀ dá mi láre lójoojúmọ́ ni? Ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti mọ gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run, láti mọ gbé nínú òtítọ́ àti òdodo Ọlọ́run, láti mọ ṣe gbogbo lọ́nà tí ó gbà wù Ọlọ́run, lọ́nà tó gbà fi ògo fún Ọlọ́run, lọ́nà tó gbà mọ múnú Ọlọ́run dùn nígbà gbogbo lójoojúmọ́, láti má jẹ́ elétí líle ọmọ tó jẹ́ aláìgbọràn. Tí ẹnì kọ̀ọ̀kan wa bá ti ń ṣe yìí, kò sí ohun kan tí ó kù jù wá pé kí ni, ká mọ́ fi gbogbo gbà yọ̀, ká mọ́ fi gbogbo gbà dunnú, ká mọ́ fi gbogbo gbà kọrin ọpẹ́, orin ìyìn, orin ògo sí Ọlọ́run. Gẹ́gẹ́ bí olórin ṣe sọ wípé kí ni, ìwọ lèmi yóò mọ̀ sìn, ìwọ lèmi yóò mọ̀ bọ̀, ìwọ lèmi yóò mọ̀ fọpẹ́ fún Ọlọ́run ayọ̀ mi lójoojúmọ́. Nítorí pé kí ni, òun nìkan lẹni tó ń ṣe ohun àrà rere nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n sì ń gbé nínú ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bá ṣe ń ṣe lé ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò túbọ̀ mọ́ gbìnlẹ̀ sí i nínú ògo ọlá àti ìwà títóbi Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé wa. Ọlọ́run olùdáláre yóò túbọ̀ mọ́ dá wa láre ní ọ̀tun sí i. Ní tá dáwọ́lé àbí ohun tá ṣe tá fi ní rí ìdálẹ́rọ̀ Ọlọ́run mọ́, tá fi lọ bọ́ sínú ìdálẹ́bi àwọn ènìyàn ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ní fàyè gbà wá láti lè ṣe ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ayọ̀ látò mú kún ọkàn mi nípa ọ̀rọ̀ iyebíye tí o fi bọ́ mi ní òwúrọ̀ yìí láti mọ mú kí èrè ayọ̀ mi kó tó lè pọ̀jù àti ọ̀nà bàbá gba ọgbà àti èmi àdúrà ọgbẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fún ayọ̀ ńlá èyí tí wọ́n kó mú kó kún ọkàn mi àìdídé àfẹ̀mọ̀jùmọ́ ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ iyebíye tí wọ́n ti fi kọ́ mi, tí wọ́n ti fi bọ́ mi àti tí wọ́n ti bá mi sọ láti lè mú kí ògo àti ìyìn ọlá rẹ̀ kó tó mọ̀ buyọ̀ lọ ayé ìjà tí wọ́n lọ, láti mú kí ayé mi kó tó mọ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti oríire lọ. Ó ṣe bàbá Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ̀ ga, ìwọ Ọlọ́run àtóbi jùlọ, ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èmi àdébí mọ́ bẹ̀rù, ògo ní forúkọ rẹ, èmi àdébí mọ́ bẹ̀rù, èyí ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo. Wọ Ọlọ́run èmi ni Ọlọ́run àwọn ṣé o, àní fún ayọ̀ ńlá ni tí wọ́n mú kó kún ọkàn mi, àní fún ayọ̀ tó lógo tí ọ̀lẹ́gbẹ́ tó lójúmọ̀ tí kì í sá tí kì í títí báyìí tí wọ́n tó mú kó kún ọkàn mi sẹ́, nípasẹ̀ agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi kọ́ mi lówó rẹ, nípasẹ̀ agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi bọ́ mi lówó rẹ, nípasẹ̀ agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi àyígbá tí wọ́n ti fi yé mi lówó rẹ, láti mú kí ògo àti kó tó mọ̀ jẹ́ tirẹ̀ lọ́yẹ̀ bó ṣe lọ, láti mú kí ẹwà àti ògo rẹ kó tó mọ̀ bóyá bó ti bóyá lọ, láti mú kí ògo ayé mi kó tó mọ̀ gbẹrẹ kó tó lọ gbòdà tí wọ́n. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀gá àgbo títí lè bí ọmọ yìí ní mọ̀ gbórúkọ rẹ ga. Ìgbà rẹ mo ṣe agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo ṣe fún ipa rere tó tún mú kí ọ̀rọ̀ rẹ kó kó nínú ayé mi ní kùtùkùtù òwúrọ̀ ìdájí àfẹ̀mọ́júmọ́ yìí, láti mọ mú kí mọ tinú ògo bọ́nú ògo, láti mọ mú kí mọ tinú ọlá bọ́nú ọlá, pàápàá jùlọ láti mọ dẹ́ni dàláre nígbà gbogbo ní ọjọ́ gbogbo látọ̀dọ̀ rẹ wá. Àdúrà rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹ̀mí àwọn olùmọ̀sọ̀ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye èyí tí ọ̀tún ti fi kọ́ mi ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ ìdájí òwúrọ̀ yìí, àì láti mú kí ayé mi kó tó bọ̀ kún fún ayọ̀, ògo àti gbéga àti tóbi àti látẹ̀wá rẹ̀, pàápàá jùlọ láti lè mọ rí ìdáláre gbà látọ̀dọ̀ lójoojúmọ́, láti mọ jẹ ìdáláre ní gbogbo ọ̀rọ̀, ní gbogbo ọjọ́, ní gbogbo ìrìnàjò yìí, nígbà gbogbo nínú rẹ̀. Òó Olúwa ọmọ ṣé o, Ọlọ́run ayọ̀ ọmọ ṣé o, àní fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye èyí tí wọ́n mú kó sáyé mi lóore ju tàti wá lọ, kí ayé mi kó túbọ̀ kún fún ògo láti wá tóbi àtagbára àti gbéga àti ìdáláre ju àti wá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ìyìn ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé ṣé o, èmi mọ̀ lóore fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi pọ̀ mi, tí wọ́n fi kọ́ mi, tí wọ́n fi bá mi sọ̀rọ̀ ní ìdájí láti mọ̀júmọ́ yìí, àyè láti mú kí ayé mi kó tó bọ̀bọ̀ gbilẹ̀ sí nínú ògo àti wá lọ, àìké tó bọ̀bọ̀ jẹ́ ìdáláre níwájú rẹ nígbà gbogbo látọ̀dọ̀ rẹ wá ní gbogbo ọ̀nà nínú àjọ gbogbo níbi kí gbogbo tí mo bá wà. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ ìwọ Ọlọ́run dáláre, òṣìṣẹ́ Ọlọ́run òṣèlógo, òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ ìwọ Ọlọ́run òṣèlógo, òṣìṣẹ́ ìwọ Ọlọ́run àtìlẹ́yìn tuntun tí kì í tilẹ̀, tí kì í jáde kulẹ̀, tí kì í dojú tì ní. Ògo ní forúkọ rẹ bàbá àrùn ọ̀fẹ́ jùlọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye ni èyí tí wọ́n tún fi ṣí gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìbùkún, ìgbéga àti ìdálọ́lá àti ìdáláre fún mi ju títà tẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ayé mi ò tún wá bákan náà mọ́, ṣùgbọ́n ó tún gba ìtẹ̀síwájú rẹ̀ àti ìgbéga àti ìṣòro ògo ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà wọn pẹ̀rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ lógo Ọlọ́run ayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run atóbi jùlọ, mo mọ̀ sọ wípé o ṣe fún àwọn ọ̀rọ̀ iyebíye rẹ̀ èyí tí wọ́n tó fi kọ́ mi lówùrọ̀, tí wọ́n tó fi bọ́ mi lówùrọ̀, tí wọ́n tó fi bá mi sọ̀rọ̀, láti wọ́n tó fi sí mi lówùrọ̀, èyí tí ó sì mú kí ọmọ ayé mi gbilẹ̀ nínú ògo, nínú ọlá, nínú ìbùkún rẹ̀ ju àtiwá lọ, èyí tí ó fi sọ mí di ẹni ìbùkún fún ẹni ọlá ní ìgbéga ìdáláre ẹni ṣe lógo ju àtiwá lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àní ayé mi kò tó wà lójú kan náà mọ́, àìnígbà gbogbo ayé mi yóò túbọ̀ gbòòrò sí fún rere ju àtiwá lọ, ayé mi yóò túbọ̀ sínú ògo bọ́ọ̀lù ògo ju àtiwá lọ, ìtẹ̀síwájú yóò túbọ̀ jẹ báyé mi ju àtiwá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi yóò túbọ̀ gbilẹ̀ sínú rere ju àtiwá lọ. Gbogbo ògo ìyànra yóò túbọ̀ jẹ́ torí àìtẹ̀mí lọ. Bàbá mo sọ wípé ṣé Ọlọ́run ayé, mo sọ wípé ṣé ìwọ Ọlọ́run ògo, mo sọ wípé ṣé èmi àìlè mọ́bìnrin. Bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, àìní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, àìní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àìní gbogbo ọ̀nà mo fi yin fún ọ. Èmi ìbàlẹ́gbẹ̀rọ ahọ́n Àwọn kan bá pọ̀ jù tí ó kọ̀ mọ́tò láti fi yàn o. Olúwa o ṣé o, Ọlọ́run ayé rẹ o ṣé o, Ọlọ́run àtòbí jùlọ o mọ̀ ṣé o, Olúwa ọ̀fẹ́ mọ̀ sọ wípé o ṣe tirẹ̀ àyè tirẹ̀ ìkànnì ògo àti ìyìn ní gbogbo ọ̀nà o ṣé àdìbò ìyẹn ológo fún títóbi àtàgbára àtọ̀rọ̀ ẹ̀wọ̀n tí wọ́n fi ń sáyé ìfowópamọ́ ní ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rí pé ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, kò sì sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún bàbá, ní orúkọ Jésù ṣàánú ayé mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàtìrí mi jì mí. Àwáwí kan kò sí tèmi fẹ́ ṣe níwájú rí pé àníkọ́tà ti ṣàánú fún mi lọ. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú tó ṣògo lórí ìdájọ́, àánú tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọ́n ni mo béèrè fún. Olúwa lórúkọ Jésù Kristi àfi bá mi ṣe, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ayérayé, ìwọ ọba tó lè dárí lójú ká lè mọ bẹ̀rù rẹ. Mo béèrè fún àánú, Olúwa bá ti bí náà ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe rékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe àṣírí èmi náà, àní gbogbo tí ń ṣe rékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti àánú àtúnjẹ bàbá, dárí gbogbo ṣe àṣírí mi jì mí, ní gbogbo rékọjá mi sọ mi di mímọ́. Ọ̀yà ṣe àṣírí Olúwa ibi kí gbogbo ikú tí mo jẹ́ tí wọ́n yẹ Olúwa bàbá ṣàánú fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé, ìwọ alágbanilágbàtàn ni mo ké pè. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ tí àwọn ènìyàn ti kọ nípa mi ní ibi ní búburú, ẹni yòówù kó wù kọ́kọ́ ènìyàn ni àbí Sátánì àbí àwọn ogun òkùnkùn kan ni, èmi ò fẹ́ mọ̀. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdára ibi tí a kọ nípa mi, láti mọ ja ayé mi lógun, láti mọ ya ayé mi lẹ́nu, láti mọ ní ayé mi lára, àbí láti mọ jà rẹ, láti mọ fẹ̀sùn kàn mí ní gbogbo, láti lè mọ gbèmí lẹ́jọ́ lójoojúmọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá, àti tí wọ́n kọ, àti ohun tí wọ́n kọ sí, àti tí wọ́n fi kọ́, àti ẹni tó kọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àní búburú, àwọn aṣebi ni lórí ọ̀rọ̀ ayé mi, àbí ti ilé, àbí ọ̀nà, àbí iṣẹ́ mi? Ọlọ́run àjùlọ, Olúwa fi àjùlọ rẹ̀ hàn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yà fi pa bí ba gbogbo iṣẹ́ yẹn jẹ́, àtàwọn tí ń ṣiṣẹ́, àtàwọn tí ń bẹ nídìí iṣẹ́, àtàwọn tí ń bẹ náà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi sọ gbogbo wọn tó ohun tí kò ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníwádìí ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi? Àríbọ̀ fẹ́ mọ́kọ̀ tí gbogbo palẹ̀ wọn mọ́, rù wọn dànù, kò sì dáná sun wọn, nítorí pé ìwọ ló ní mí, tìrẹ sì ni èmi ṣe, èmi kì í ṣe táyé. Ẹ̀jẹ̀ Jésù fún wọn fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan náà àwọn kan tí ó fògo àti fún Ọlọ́run tí ó múlò ọ̀run kò gbọdọ̀ ráyè gba ayé mi mọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, ibikíbi yóò kí ni wà lórílẹ̀ àgbáyé, níwájú ẹnikẹ́ni yóò kí ni wà, ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀ àmọ́ fi dá mi láre. Òmíràn tó ka tó fi dé lórí ni wípé kí ni ìrànlọ́wọ́, àánú, ojú rere, oore ọ̀fẹ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ṣerógo rẹ, àti dàlú àti dàláre rẹ, àti ti ènìyàn gbogbo ju ti àtẹ̀yìnwá lọ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, jẹ́ kí n mọ orí gbà gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fẹ́ yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ìké ìtẹ́nikẹ́ni lè kọ́ nípa mi? Ta ló kọ́? Ibo ni wọ́n kọ́ sí? Kí ni tí wọ́n fi kọ́? Àní ibo àwọn onígbìmọ̀ tí wọ́n kọ́ yẹn? Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀yin torí ìṣeunfẹ́ àtàánú tó wà tó dá ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Bàbá, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi mọ́ fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kà, kí ni gbogbo tí ń ṣe àní iṣẹ́ àwọn kà ẹni, àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni bí ni àìlórí ọ̀rọ̀ ayé, lórí ọ̀rọ̀ ayé mi, àìṣe mi, àbílẹ̀ àbí ọ̀nà.
Mi ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kaba yà fi bà gbogbo ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kaba yà fi bà gbogbo ẹ̀jẹ̀. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ yà fi bà gbogbo ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi bà gbogbo ẹ̀jẹ̀ tẹ̀ àní gbogbo tí ṣiṣẹ́ àwọn kàìdá àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, àní gbogbo àwọn ẹni kòkòrò lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ kaba gbogbo èrè fún baba ó yà fi bà gbogbo ẹ̀jẹ̀, ó yà fi bà gbogbo ẹ̀jẹ̀ àti àwọn iṣẹ́ ẹ̀rọ ẹ̀jẹ̀ Jésù yà fi sọ gbogbo wọn jẹ, ohun tí ó ṣe àti ohun tí ó gbòòrò àti ó lágbára. Bàbá, ní orúkọ Jésù Kristi, mo tún tẹnu mọ́, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kaba gbogbo èrè fún, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Èmi gẹ́gẹ́ lọ́wọ́ rẹ̀, ọ̀yá wádìí ayé mi, àní rídìí ayé mi, wádìí ayé mi, rídìí ayé mi, kéde àwọn kan tí ó fògo àti fún Ọlọ́run alààyè, kéde àwọn kan tí ó múlò Ọlọ́run alààyè tán èyí tó ń bẹ nínú ayé mi, nínú wà, nínú ọ̀rọ̀, nínú èrò, lórí ìjókòó, lórí ìrìn mi, nínú gbogbo yòókù òkèlè mọ́ ṣe. Ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ káfà ni mo béèrè fún ẹ̀yà fi wẹ̀ mímọ́, fi palẹ̀ gbogbo ọmọ kò lọ ayé mi, kó rù wọn dànù, kò dáná sun wọn. Àní tó pé tìrẹ lèmi ṣe, mi kì í ṣe tèmi, mi kì í ṣe dáyé. Bàbá, àní gbogbo tí ó fògo fún Ọlọ́run àánú ayé mi, ayé gbogbo tí ó fìyìn fún Ọlọ́run ayé mi, ohun gbogbo tí ó múnú Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé mi, ẹ̀jẹ̀ Jésù tọ́sán káfà rẹ̀ fi palẹ̀ gbogbo ọmọ kò lọ ayé mi, rù wọn dànù, kò dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tọ́sán káfà rẹ̀ fi palẹ̀ ọmọ kò lọ ayé mi, rù wọn dànù, kò dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi mọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn kan wọ́n yóò gbọ́ ọ̀rọ̀ ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn kan yóò gbọ́ ọ̀rọ̀ ayé mi mọ́. Mo tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò ayé gbogbo, àìníbi yòókù òkèlè wà níwájú ẹnikẹ́ni yóò òkèlè wà ní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ káfàdé yà mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ káfàdé yà mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristu sọ́sẹ̀ káfàdé yà mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristu sọ́sẹ̀ káfàdé ní orúkọ Jésù Kristu yà mọ̀ fi dá mi láre. Àìmọ̀kẹ́ o Ọlọ́run ayé nítorí ṣe òfin àtàlù rẹ̀ tó wà tó dúró ti lára ni. Ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ káfàdé yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àníjú tí àtẹ̀yìnwá lọ, ojú rere rẹ, àánú rẹ, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo rẹ àti ìdáláre rẹ àti tí ènìyàn gbogbo, yà jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí gbàjà tí wá lọ, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ, àjẹ́ bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ ní orúkọ Jésù Kristi. Àjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ. Àní ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo àti ìdáláre rẹ, àní ìdídá ìbèmísí rẹ, àní àti tí ènìyàn gbogbo, Olúwa, ní orúkọ Jésù Kristi, agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní káfárí rẹ, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ, tí gbogbo wa jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàjà tí wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ rí ìdáláre gbà ní ọ̀dọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Ọlọ́run, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ rí ìdáláre gbà ní ọ̀dọ̀ rẹ̀ lójoojúmọ́, àbí tí èmi ò fi mọ dẹni ìdáláre látọ̀dọ̀ rẹ̀ wá ní ojoojúmọ́. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná mímọ́ inú ayé mi kò tó nǹkan. Bàbá, tí wọ́n kọ́ mi fún iná mímọ́ àti agbára ju tàtẹ̀ wá lọ. Ayérayé, àní iná mímọ́ àti agbára ni mo ti ọdún mọ́ Olúwa. Àìwá tí wọ́n kọ́ mi fún iná mímọ́ àti agbára ju àtẹ̀ wá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àníkémi tó lè mọ tẹ̀ ní dáadáa látọ̀dọ̀ rẹ wá nígbà ní gbogbo ọ̀nà. Ànígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, àníkémi tó lè mọ rí ìdáláre rẹ gbà ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n bá ṣe. Bàbá, kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Èyí dẹ́ mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́ mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́ mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́ mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ojú ayé mi, ní gbogbo ìrìnàjò, ní gbogbo ayé, kí mo tún bọ orí ìjà láàrin ìjọba bó ṣe lè gbà lọ, àkí mo tún bọ jẹ ìjà láàrin bó ṣe jẹ ìjà láàrin lọ. Olúwa, àníkọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kí n túbọ̀ mọ tayọ ti tẹ̀síwá, kí a ti mọ gbé nínú ìfẹ́ rẹ̀ láì mú ní àkàrà dání, láti mọ gbé nínú àṣẹ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀, ìtí kì yóò ṣe ohunkóhun kan bó ti wù kó kéré tó tí ó lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ̀, àbí yàsọ́tọ̀ àbí sósì, láti mọ́ sí lẹ́nu kúrò lójú ọ̀nà tí wọ́n lọ́wọ́ àlàyé fi mí sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbègbè mi lódìdí. Ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbègbè lódìdí. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo tó jẹ́ olóòótọ́ àti òdodo tí gbogbo ọ̀rọ̀ rẹ tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Èyí tá a fi gbọ́ wíwá, mo bèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. Akọ́mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ sí ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní ìfẹ́ rẹ àti ìmísí rẹ, àní láti mọ gbé nínú àṣẹ rẹ, láti mọ gbé nínú ìlànà rẹ, láti mọ gbé nínú ìtọ́ni rẹ, àní láti mọ rìn lójú ọ̀nà òtítọ́ àti òdodo tí wọ́n lọ fẹsẹ̀ mi lé ní, láti mọ lè yà sọ́tọ̀ àbí yà sósì kúrò nínú ájú wọn lọ́wọ́ aláyè, àbí láti yà yọ ọdún mìíràn lọ. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ní Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ ṣe. Àjùlọ bàbá, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Olórí ọ̀fẹ́, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Láti ọ̀kọ̀ bàbá àyíjọjọ ya, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ tí kọ́ lẹ́gbẹ́ tí olójú wọn tí ó dàgbà ní mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ ṣe. Àyè láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú ìlànà rẹ, láti mọ gbé nínú ìtọ́ni rẹ, èyí tí kì yóò so ohunkóhun kan bó ti wù kó kéré tó, àyè tí ó lè mú mi yà sọ́tọ̀ àbí yà sósì kúrò nínú òtítọ́ àti òdodo rẹ, kúrò nínú ìfẹ́ rẹ, èyí tí mo sì mọ gbé nínú tí mo fi mọ jẹ́ tẹ̀lé gbogbo ọjà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, ju tàtẹ̀yìnwá lọ, ọ̀rọ̀ rẹ jẹ́ kó túbọ̀ bọ́ ṣoṣo rere nínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó túbọ̀ bọ́ lápá rere nínú ayé mi ju ti àwọn ọjọ́ àtàwọn oṣù tó ti kọjá lọ. Ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ́ gbé mi wọnú ògo ju bó ṣe gbé mi wọnú ògo lọ. Ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mú ayé mi gbilẹ̀ fún rere ju bó ṣe gbilẹ̀ lọ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run látòkè wá, látòkè wá, látòkè wá, bàbá gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún àì láti orí tẹ̀mí mọ̀ rẹ wá, láti òkè wá, látọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run ògo ya kún fún ẹ̀mí àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, ju tàtẹ̀yìnwá lọ, àìkí mo túbọ̀ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti agbára rẹ, àìkí mo túbọ̀ pọ̀ ní ìmísí àti wá lọ. Ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi, tó fi ń kọ́ mi, tó fi ń darí mi lójoojúmọ́, èyí tó fi ń fún mi lójoojúmọ́, Olúwa, kó túbọ̀ mọ́ lápá rere nínú ayé mi ju àti wá lọ. Àì kó túbọ̀ mọ́ kópa rere nínú ayé àti wá lọ. Kó túbọ̀ mọ́ ṣoṣo nínú ayé mi àti wá lọ. Kó túbọ̀ mọ́ ayé mi gbòòrò fún mi àti wá lọ. Àìní ju ti àti wá lọ, ayé mi kó túbọ̀ mọ́ tinú ògo bọ́nú ògo nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tó bomi gbọ́, tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi, tó bomi gbọ́ lójoojúmọ́. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi bá gbé wọ̀ lójijì. Àìní ọgbọ́n nímọ̀ lóye àti ìmísí àti agbára rẹ, àní kí mo túbọ̀ mọ́ ọjà àti wá rẹ. Ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi darí mi lójoojúmọ́, tó fi ṣàkóso ayé mi lójoojúmọ́ nù. Àní kó túbọ̀ mọ́ lápá rere nínú ayé bó ti lágbára lọ. Kó túbọ̀ gbilẹ̀ nínú ayé mi fún rere bó ti gbilẹ̀ lọ. Àní kó túbọ̀ ṣoṣo nínú ayé mi bó ti ṣoṣo lọ. Kó túbọ̀ mọ́ ayé mi fọ́ nínú ògo àti lóore gbogbo tó àti wá lọ. Àní kó túbọ̀ mọ́ ayé mi tẹ̀síwájú fún rere tó àti wá lọ. Àní gbogbo ọjọ́ ayé mi, ayé mi kó túbọ̀ mọ́ kéde tó àti gbàgbà àti ògo rẹ̀ àti wá lọ. Ayé mi kó túbọ̀ mọ́ fún ìyìn àti ògo fún Ọlọ́run àti wá lọ. Ayé mi kó túbọ̀ mọ́ wọ́ àyè bó ṣe wọ́ lọ́dún àti wá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Bóyá kún fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ, sọ mí di iná àti àrá ajónirun ju ti àtẹ̀yìnwá lọ. Àpáta dìgbòlù nínú rẹ ju àtẹ̀yìnwá lọ. Àníṣe gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, Sátánì àtàrí kirikiri àti gbogbo agbára wọn, kí wọ́n di ohun ìkọlù àti ìlọlùlù fún mi pátápátá láì kó ohunkóhun kan. Kí wọ́n di àní jíjórun tẹrútẹrú fún mi láì múnira kankan dání, nítorí pé ìwọ ni Ọlọ́run àpáta ayérayé. Ẹni bá kọlù afọ́tútù, ẹni tó bá sì kọlù alọ́lùlù. Ìwọ náà tún ní Ọlọ́run iná ajónirun. Ìjẹ́ pé ọmọ sáájú àwọn tìrẹ nígbà gbogbo láti lè mọ ọrùn kọlù gbogbo èyí tí ń ṣe àwọn ibi tí ń bẹ níwájú wọn, èyí tí a fi mọ̀ sọ̀nà wọn ní rere. Èmi náà ní tìrẹ lèmi ṣe. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Sọ mi di àpáta ìdìgbò nínú rẹ láti mọ kọlù àti láti mọ lọlúlú. Sọ mi di iná àti arájú nínú rẹ láti mọ jóru tẹrú gbogbo tí ń ṣe ti Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn àtàwọn níbi pátápátá gbogbo àti ilé àtọ̀nà wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àpáta ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fa gbé wọ̀ mí lódìdí.
Olúwa Ọlọ́run àpáta ayérayé, iná ẹ̀mí àtagbára rẹ̀ mo bèrè fún.
Ìwọ Ọlọ́run iná ajónirun, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fa gbé wọ̀ mí lódìdí.
Olúwa gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run aláìkú, iná àti ajagunmólú bàbá,
Ìwọ Ọlọ́run ajagun mólú àní tó ń ṣẹ́gun tó borí ogun, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fa gbé wọ̀ mí lódìdí.
iná ẹ̀mí àtagbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí.
Nínú rẹ, ọ̀yà sọ mí di àpáta ìdìgbò nínú ẹ̀jọ̀ àti wá lọ.
Nínú rẹ̀ Olúwa sọ mí di àpáta ìdìgbòlù.
Ọ̀yà sọ mí di àpáta ìdìgbò nínú ẹ̀jọ̀ àti wá lọ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, àì sọ mí di iná àti ara jóni nínú rẹ, àì láti mọ jó orun tí orun tí orun láì kò síbi kankan.
Olúwa ṣẹ̀dá mi láti mọ kọlù, láti mọ lọ̀lúlò. Sọ mí di iná àtàrà nínú rẹ̀ bàbá, láti mọ jó orú Olúwa gbogbo tí ń ṣe Sátánì àìrékèrèkè bàbá.
Ohun gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, àní gbogbo tí ń ṣe àwọn ìjọba òkùnkùn, àwọn ègún, àwọn ibi àríwú, àwọn ìka ènìyàn gbogbo pátá, àìlọ́lọ́jì àbírí tòsí ni bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ.
Olúwa lọ́nà jíjìn àdìbí tòsí ni bàbá.
Ayẹyẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Ọlọ́run àpáta yẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ.
Ọlọ́run àpáta, Olúwa ìwọ Ọlọ́run iná ajónirun.
Ìwọ Ọlọ́run iná àjọyọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Nínú rẹ àtúbọ̀ sọ mi di iná àti ara àjọyọ̀ rẹ bàbá àti wa lọ.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá.
Àtúbọ̀ sọ mi di àpáta ìdìbò ẹ̀dá tí wa lọ.
Ní orúkọ Jésù, wá túbọ̀ sọ mí di àpáta.
Àì láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ jó oru tí oru tí oru gbogbo sí Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe ìjọba kan, àwọn ìka ènìyàn níbi nípa gbogbo, àní gbogbo tí ń ṣe ogun ègún ègbà àti májẹ̀mú rẹ padà gbogbo.
Olúwa láti máa jó, láti máa Olúwa Ọlọ́run wa gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn bàbá. Ègún èpè bàbá.
Olúwa, àní inú rẹ, àní kí tó bá jẹ jẹ́ pé tó bá kọlù bá fọ́ tó jẹ́ tó bá ṣe kọlù á sì lọ lòlò.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run àánú bàbá.
Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ.
Olúwa kún mi fún ẹ̀mí mọ́.
Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ.
Olúwa kún mi fún agbára rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ.
Olúwa kún mi fún ẹ̀mí. Olúwa kún mi fún agbára rẹ̀ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, orúkọ Jésù.
Mọ́ ń tẹnu mọ́ nígbà gbogbo tá a bá ti dé àárín. Mọ́ ṣàwàdà wo túbọ̀ faraya láti mọ̀ béèrè fàkọ̀tún agbára láti jẹ́ àpáta ìdìgbòlù, iná àti ara jónirun, ẹni tí a kì í gbógun tí a kì í lọ, a kì í ní lára, ẹrù àti jìnnìjìnnì ńlá. Nítorí pé kí ni tí ń tọ́ bá fi lè mú tó yẹ pé títí títí tí Jésù fi kú, tó fi jí ìdè, tó fi gòkè lọ, wọn àsátánì àtàwọn ẹni bí wọn ò dẹ̀yìn láti lẹ́yìn rẹ pé àwọn ọba tiẹ̀ jẹ́. Wò ta ni èmi, ta ni ìwọ? Mo ń tẹnu mọ́. Gbọ́, Jésù tó gòkè lọ́run, ó ti wà lórí ìtẹ́ ní ọwọ́ ọ̀tún bàbá, àti fi gbogbo agbára yàtọ̀ ọ̀run fún un, àti fún lórúkọ tó borí gbogbo orúkọ, pé ní orúkọ rẹ̀ kí gbogbo ikọ̀ ọmọ wọlé. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, títí dọ̀la, àwọn kẹ́sì tó ń bẹ tí wọ́n ṣe kíni, tí wọ́n sì tún takò Jésù, tí wọ́n sọ pé irọ́ kò sí tọ́jọ́ tí Jésù kí n ta ni Jésù. So mélòó mélòó wá ní èmi àti ìwọ? So tí wọ́n bá sọ fún ọ wípé kí ni gbàdúrà láti jẹ́ àpáta ìdìbò nínú Ọlọ́run alààyè àti ní àjọ nínú Ọlọ́run rẹ̀, kì í sọ̀rọ̀ àwàdà mọ́ wò wípé ṣàdúrà kan náà lójoojúmọ́ ni. Ọmọ béèrè ọ̀tún ni, ọ̀tún ni, ọ̀tún lọ́mọ béèrè fún àkọ́tún agbára. Lójú kan sọ pé ẹ mọ gbàdúrà láì sinmi àti àti nítorí pé ọ̀tá yín kò sinmi, kò sinmi. So ìwọ gbọ́dọ̀ gbọ́dọ̀ sinmi láti mọ béèrè fún àkọ́tún agbára. Bí òun ò ṣe sinmi yẹn, agbára kan tí wọ́n ń wò yẹn, ojoojúmọ́ lòun lọ tún agbára mú. So ìwọ náà gbọ́dọ̀ mọ tún agbára tiẹ̀ náà mú sí ní ọ̀tún ni. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù tó ga, ẹ̀rù ńlá èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ńlá èyí tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, tó bẹ́ẹ̀ débi wípé gbogbo bí kíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, níbi àmúyó bí ọtí wáìnì dúdùn ní kí wọ́n mọ̀ ìjà ara wọn, àjẹrun ní kí wọ́n mọ̀ jẹ́ ara wọn run, nítorí pé ọ̀rọ̀ ẹnu wọ Ọlọ́run àrà lọ sọ. Àwọn tí wọ́n ń bẹ náà àtẹnudá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ kí wọ́n mọ̀ jì sínú gbogbo kòtò tí wọ́n bá gbé fúnra ara wọn, àní àwọn tí wọ́n bá tẹ̀ kí wọ́n mọ̀ tẹ́ sára wọn bọ̀, nítorí pé ẹnu wọ Ọlọ́run àrà lọ sọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí n wá tó di ẹ̀rù láti jìn nílá nínú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni kì yóò sí ohunkóhun kan, agbára kan, ènìyàn kan, ìgbìmọ̀ kan èyí tí ó lè mọ̀ sí ìdíwọ́, ìdènà àbí àtakò fún mi láti mọ dí mi lọ́wọ́ láti ṣe rere àbí láti rógo, láti mọ múra rere láti mú ṣe àti láti mọ gbiná fún rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àrà. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Alágbára gíga bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo Jésù ẹ̀rù mi, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ.
Alágbára gíga bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù bàbá, fún ẹ̀mí àtagbára rẹ̀.
Àìrídúdú rẹ kọ́ wá sọ mi di ẹ̀rù ńlá èyí tó gbé gbogbo Jésù ẹ̀rù mi.
Kó wá sọ mí di ẹ̀rù ńlá tó ń gbé Olúwa Ọlọ́run Ọlọ́run jìnnìjìnnì, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Àìríwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo Jésù jìnnìjìnnì mi, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kọ́ wá sọ mi di jìnnìjìnnì ńlá nínú rẹ ṣe èyí tó gbé gbogbo Jésù jìnnìjìnnì mi.
Kó wá sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀ bàbá.
Bàbá, àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ.
Olúwa iná ẹ̀mí àtagbára rẹ̀ mo bèrè fún.
Olúwa gbé wọ̀ mí lójijì. Àìní gbogbo ọ̀dọ̀ wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ èyí tí a kì í robi tí a kì í tí a Gbogbo tá a kí olóòtú akíndéra ètí ẹnikẹ́ni olójúkọ láti ṣe ní mi.
Olúwa gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà Olúwa sọ mí di ẹ̀rù ńlá.
Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìyí lẹ́nu ẹ̀ tó bẹ́ẹ̀ níbi wípé kí ni gbogbo bí kíbi tá a ti kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi sẹ́ ikú iná àtàyọ̀ ọmọ tí wọn ká àmúyó bí ọtí wá ìdúdó àríkọ́ ọmọ ìjà wọn ní àmúyó àjẹrun ní àríkọ́ ọmọ ìjẹra wọn ní àjẹrun ìtòpẹ́ ẹnà ìwọ ọlọ́wà láyé lọ sọ àní gbogbo àwọn tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ìdí ní búburú nípa tèmi àríkọ́ ọmọ fọwọ́ ara wọn ṣẹra wọn nípa jíjì sínú kòtò àwọn ìjọba fúnra wọn gbé àríkọ́ ọmọ ti sara bọ́ àwọn tí wọ́n bá dé sílẹ̀ fúnra wọn ìtòpẹ́ ẹnu ìwọ ọlọ́wà yẹn ló ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ìtorí pọ̀ sáà ti gbé ọ̀rọ̀ ìdájú gbogbo orúkọ ọ̀rọ̀ bá bá àríkọ́ mi fún dẹ́mi mímọ́ àtàgbára rẹ̀ ẹ̀yà sọ mi di iná àti ara ẹ̀rù àti jìnnìjìnnì náà nínú rẹ̀ ju àti wa lọ ìtọ́ ẹgbẹ́ ẹnikẹ́ni òtún ní iṣẹ́ agbára kàbí ìgbìmọ̀ kan àbí kórajọ kankan àbí ohunkóhun kò ní sí láti mọ̀ sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi mọ́. Ìjẹ́ pé àní gbogbo kó ta sọ́kùn bá mi sí ìdíwọ́ àti ìdá àti àtakò fún mi àní pé parọ́ àní ọmọ parọ́ títẹ́ padà ọmọ jáde parí lórí láti ẹsẹ̀ mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ ńlá fagbára rẹ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ iná mi mímọ́ àti agbára mi bàbá gbé wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìran rere àti àṣeyọrí mi, iṣẹ́ mi, àwọn oríṣẹ́ mi, ọjà mi, gbogbo tí ń ṣe tèmi pátápátá, agbára àti iná mímọ́ rẹ̀ dà gbé wọ̀ mi, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi. Ọwọ́ ẹni tó wà kọ́ ni kókó, ibi tá a kàn mọ́ kọ́ ni kókó, ibi tá a gbé pamọ́ kọ́ ni kókó, ta ni ẹni tí ń lò kọ́ ni kókó. Ohun tó ṣe kókó òun ni kí n sáà ti gba nǹkan mi padà kó sì dílò fún mi. Iná mi mímọ́ àti agbára rẹ láti gba gbogbo ẹ̀ padà láì kù síbi kankan, tí ó sì di lílò fún mi, tí èmi ó sì mọ jèrè rẹ̀, tí ètò mọ jàǹfààní rẹ̀ pẹ̀lú nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ tí gbogbo sì mọ jẹ́ tẹ̀lé mo béèrè fún. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára mo béèrè fún ìwọ Ọlọ́run olùràpadà àti olùmú padà bọ̀ sí ní orúkọ Jésù. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run tó dá ìkọlọ sórí padà, mo béèrè fún iná mi mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ilé mi, àti ohun gbogbo tí ń ṣe àwọn oníṣẹ́ mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìran rere mi, àṣeyọrí mi, ohun gbogbo tí ń ṣe ìbùkún mi ṣe látòkè látòkè ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di wíwà padà fún báyìí, àti gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di wíwà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Bàbá, àìkọ́ bẹ̀rẹ̀ sí di wíwà fún báyìí láì mú ní akẹ́dá ní kọ́ bẹ̀rẹ̀ sí di wíwà padà fún ó sì bẹ̀rẹ̀ sí di lò fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àní ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, àní ta lẹni tí ló kọ̀ọ̀kan mi, àní ibo ló wà kọ̀ọ̀kan mi, ibo la kàn mí bá kó pamọ́ sí kọ̀ọ̀kan mi, ta la fi sọ́ kọ̀ọ̀kan mi, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún àní láti gbà padà àní láì kù síbi kankan. Olúwa, ní orúkọ Jésù, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ, àyà kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára gbogbo tí ń ṣe láti pé kó di wíwà fún pátápátá kò síbi kankan, àìkó di gbà fún pátá láì kò síbi kankan, àìkó di gbígbà fún pátá láì kò síbi kankan, àìkó sì mọ̀ jẹ́ lò fún mi nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ̀ pẹ̀lú ayọ̀ àti èrè ńlá àti tí gbogbo yóò sì mọ̀ jẹ́ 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 ayé mi. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ìgbéga mi, àṣírí mi, àṣírí wọ́n gbogbo pápátá ní orúkọ Jésù, àkó di gbà fún pátá láì kò síbi kankan, àìkó di gbà fún pátá láì kò síbi kankan, àìkó sì mọ̀ jẹ́ lò fún mi nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ nígbà wíwá akẹ́rì rẹ mi kó sì mọ̀ kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ èrè tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó kí èrè ayọ̀ mi kọ́ wá pọ̀ jaburata kọ́ mọ lẹ́sà lójoojúmọ́ tó bẹ̀ débi wípé ààyè kò ní sí láti gbà àmúyẹ gba àwọn ènìyàn náà wọ́n sì mọ jàǹfààní rẹ̀ táyé tí wọ́n náà yóò sì mọ kún fún ògbà àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè bàbá ayá gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. Kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo ní gbogbo ọ̀dẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ìgbéga àti àṣeyọrí àti ìgbéga àti ìdáláre rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àyè tó ní àìṣẹ́kọ́ ní àkókò sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà àdìgbò kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ìjẹ́ pé gbogbo rẹ̀ mi ayọ̀ àti dúdú ní òfin wá sí ìmúṣẹ.
Èmi ó sì mọ ṣàṣeyọrí nínú, èmi ó sì tún mọ jàǹfààní, èmi ó sì mọ jèrè nínú rẹ̀ lórúkọ Jésù. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Èyí dẹ́gbẹ́ àtàgbára mo fi agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́gbẹ́ àtàgbára mo fi agbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní àìtúlẹ̀ àìsẹ́kù. Àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ débi pé àyè kò ní sí láti gbà, débi pé àmọye gba àwọn ènìyàn gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ tí ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́rọ̀ àìní pàṣẹ tiwọn náà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Ọ̀yà àní kórè ayọ̀ ní gbogbo rẹ̀ àjò mi yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ ètò fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ìbùkún àti pé àṣírí àti ṣe rere rẹ̀, ètò ògo yóò sì mọ̀ jẹ́ ìjọba. Kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀, fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Oṣù kẹfà látún lò lọ yìí, èyí tó pín ọdún sí méjì. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run. Dìde ìrànlọ́wọ́ fún mi. Dìde ìrànlọ́wọ́ fún mi. Ayé mi kó kúrò ní ilẹ̀ pátápátá, kó wá mọ̀ fọ̀ nínú ògo tí àtẹ̀wá lọ. Àní nínú ìrìnàjò oṣù kẹfà yìí, jẹ́ kí ògo ayé mi kó di ògo tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàn. Yẹn pé kí ni gbogbo tí mo ti ń lò bọ̀ kó jẹ́ pé ògo ìfáàrà ni, kó jẹ́ pé ní ìsìn gangan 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 mo tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mú ògo mi tàn. Ìjọ yẹ pé ẹ̀gàn, yẹ̀yẹ́, ẹ̀sín kò tún jẹ́ tèmi mọ́, èmi ò tún bá ọmọ ìkorò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àní ìwọ Ọlọ́run aláṣepé, ta ni mo ní bí kò ṣe ìwọ? Àní ta ni mo ní gbójúlé bí kò ṣe ìwọ? Níwájú, lọ́tùn, lósì, àní mi kò mọ̀ ní ẹnì kankan. Èyí mo ṣe ké o tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni. Dìde àní ìrànlọ́wọ́ fún mi sẹ́. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Ìrìn àjò oṣù kẹfà la tún lò lọ yọ, èyí tó pín ọdún sí méjì. Bàbá, jẹ́ kí ìtàn ayé mi kó gba ìpadà ní pátá. Dá sí ọ̀rọ̀ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní fi àjùlọ rẹ hàn. Olúwa, yí ìtàn ayé bàbá bàtà sẹ́. Ayé mi ò tún gbọdọ̀ wá bákan náà mọ́. Àní mú ayé mi kúrò ní ilẹ̀ ayé ẹ̀ka ayé yẹyẹ pátápátá. Ẹ̀yà lọ́bọ̀ mú mi fọ́ nínú ògo. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lálágbára kankan tó lè ṣe iye. Lẹ́yìn rẹ kò sẹ́ni kankan mìíràn tó lè ṣe. Bàbá, fi títóbi agbára àti àjùlọ rẹ hàn. Ọ̀yá, àìjẹ́ ká ìmọ̀ kó tó bọ̀ tí lóògùn bọ́ lóògùn, àìrí gbéga bọ́ọ̀lù gbéga. Bàbá, fi títóbi agbára rẹ hàn sọ́dọ̀ ayé mi sẹ́. Ìwọ Ọlọ́run ògo, ọ̀yá, dá sọ̀rọ̀ ayé mi sẹ́. Ọ̀yá, ṣe àṣepẹ́ ìlú ayé mi. Ayé mi, ọ̀yá, kó kúrò ní ojú kan náà. Ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú fún rere. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere. Ayé mi kó bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ọ̀lù ògo. Ayé kó bẹ̀rẹ̀ sí tún gbéga bọ́ọ̀lù gbéga. Àní ìrìn àjò oṣù kẹfà, bàbá àti bẹ́ẹ̀ náà, ọ̀yá, fi yí ìtàn ayé mi pàpàpàtà. Ọ̀yá, fi yí ìtàn ayé mi pàpàpàtà sí rere. Fi yí ìtàn ayé mi pàpàpàtà sí rere. Àní fi yí ìtàn ayé mi pàpàpàtà sí rere. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kí gbogbo ayé àní kó mí títí sẹ́. Àti bọ́ọ̀lù ṣètò mi tó mọ̀, àní tí gbogbo rẹ̀ sí mi títí. Olúwa, ṣe tèmi náà. Agbára tó ṣe tó mi sì wá síbẹ̀, ọ̀yá, fi ṣe tèmi náà lórúkọ Jésù. Bí àjùlọ rẹ hàn, bàbá, gbé agbára wípé ìwọ ni Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹbí ìwọ lọ́ba tó ń dáni láre tí kò sí ẹnikẹ́ni tó lè dáni lẹ́bi mọ́. Tẹbí ìwọ lọ́lọ́run ẹni tó ń gbé ní ró tí kò sẹ́ni tó lè múni wálẹ̀ mọ́. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ̀, mọ́ sì fọwọ́ lẹ́rán mọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ọ̀yà, túbọ̀ dá mi láre ju tàtẹ̀wá lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ìwọ ti dá mi láre ojú aṣẹ́gun lọ. Túbọ̀ dá mi láre ju tàtẹ̀wá lọ. Jẹ́ kí ayé mi kó túbọ̀ mọ fọ̀, kó túbọ̀ mọ pàṣẹ, kó túbọ̀ mọ gbinlẹ̀ sí nínú ògo ju bó ṣe gbinlẹ̀ nínú ògo lọ. Kí gbogbo ayé kí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi yọ̀ òun láti mọ yọ ayọ̀ rere wípé èmi náà àní mo ń gbó rere ṣe, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi náà yọ̀ wípé èmi náà àní mo ní àwọn àṣírí ayọ̀ èyí tó yẹ pé kí ni ayé bẹ̀rẹ̀ sí rí ẹwà àti ògo rere nínú ayé mi ju tàtẹ̀wá lọ. Àdúrà rẹ pẹ̀lú àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìwọ lọ́lọ́run aláṣepé tó ń ṣàṣepé ohun gbogbo. Àní bí ìwọ lọ́ba tó ń dá ilé láre tí kò sí ẹnikẹ́ni tó lè dá ilé lẹ́bi. Ìwọ lẹni tó ń gbé ní ró tẹ́nikẹ́ni ò lè mú ni wálẹ̀ mọ́. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, wa gbé mi ró. Ayé bàbá, àní wa gbé ayé mi ró. Àní orúkọ Jésù, yà wá gbé ayé mi ró. Bàbá, àyè dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́. Ọ̀yà, wa gbé ayé mi ró. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ́, yà mú mi lọ síbi gíga. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ́, yà mú mi lọ síbi gíga.
Àìjẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí kó já kó gbà yípa kó já sí èrè kó já sí ire.
Ọ̀yá mú mi lọ síbi gíga bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ìyípadà rere bàbá.
Àìjẹ́ kí àyípadà rere kó dábẹ́rẹ́ pàpàtà tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ènìyàn àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ni tó bá mi yọ̀, àní ayọ̀ àṣeyọrí oore lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo.
Ìyípadà rere jó dé bá ayé mi bàbá. Gbogbo ènìyàn bàbá, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tó bá mi yọ̀. Ayọ̀ àṣeyọrí ohun gbogbo bàbá.
Bàbá, àìjẹ́ kí jẹ́ni tí gbogbo yọmọ bá mi yọ ayọ̀ òṣèré gbogbo, ayọ̀ oore nígbà gbogbo nígbà gbogbo.
Olúwa Ọlọ́run àánú bàbá.
Àní ọ̀rẹ́ mi jọ́kọ́ já sí èrè ní gbogbo ọ̀nà.
Ayọ̀ rere nígbà gbogbo bàbá.
Bàbá, já sí ọ̀nà mi di ìrànlọ́wọ́ fún mi, dìde ìrànlọ́wọ́ fún mi.
Jẹ́ kó já àṣeyọrí dá sọ̀rọ̀ ayé mi.
Àní bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ.
Ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún mi bàbá.
Àní bẹ̀rẹ̀ sí mú ayé mi gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ nínú ògo lọ.
Olúwa báyé mi fọ̀, báyé mi jinlẹ̀ nínú ògo rẹ bàbá.
Bàyẹ̀ fi mú àní bẹ̀rẹ̀ sí mú ayé mi tayọ ju bó ṣe tayọ lọ. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ni mo ní.
Báyé mi tayọ bàbá. Ìwọ nìkan ṣoṣo ni mo ní bàbá.
Bàbá, àní tí wọ́n bá ṣe ta ni yóò yọ̀ lọ́wọ́ wò kò ṣe.
Tí wọ́n bá ṣe, ìwọ ta ni ó yàn lọ́wọ́ wò bàbá.
Àní tí wọ́n bá gbé mi ta ni yóò yọ̀ lọ́wọ́ wò kò ṣe. Bàbá, dìde ìrànlọ́wọ́ pápátá fún mi.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi bàbá.
Ọwọ́ ọ̀tún agbára ya fi gbé mi lọ́wọ́, ya fi gbé mi ga, ya bẹ̀rẹ̀ sí àṣepẹ̀lú ayé mi.
Ọwọ́ ọ̀tún agbára rẹ Olúwa fi gbé mi ró.
Nítorí pé àní lẹ́yìn rẹ ọ̀rọ̀ sọ́ọ̀nì kankan tí mo ní mọ̀.
Olúwa fi gbé mi ga bàbá. Lẹ́yìn rẹ kò sẹ́ni kankan bàbá.
Bàbá, dìde ìrànlọ́wọ́ fún mi, ya ṣàṣepẹ̀lú ayé mi.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi bàbá.
Jẹ́ kí ayọ̀ gbàlà kó lọ́wọ́ jẹ́ tèmi tèmi.
Jẹ́ kí ayọ̀ ìgbàlà rẹ bàbá.
Ẹ̀rí ayọ̀ mi tó lógun tó jẹ́ ya àìjọkọ́ bẹ́ẹ̀ láti àkókò yìí lọ.
Ẹ̀rí rere ayọ̀ mi.
Àìní gbogbo ọ̀nà, àìní kí gbogbo tí ń ṣe ẹ̀gàn, àìní gbogbo tí ń ṣe ìjákulẹ̀, àìní gbogbo tí ń ṣe àṣetì, gbogbo tí ń ṣe yẹ̀yẹ́, àìní kó jà wá sínú ẹ̀ pàpàtà nínú iṣẹ́ mi ní àwọn nínú àjọwà gbogbo.
Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀ látàkókò yìí lọ bàbá. Gbogbo tí ń ṣe ẹ̀gàn, ìjákulẹ̀, gbogbo tí ń ṣe yẹ̀yẹ́, ó dàwátì kúrò nínú ayé mi bàbá.
Bàbá, pé agbára jùlọ rẹ gbé mi ró.
Olúwa fi agbára jùlọ rẹ gbé mi ró bàbá.
Àìfi tó bá agbára jùlọ gbé mi ró. Ọwọ́ ọ̀tún agbára tí ń ṣọlá tí ń gbé mi ró, tí ń gbé mi ayábẹ̀rẹ̀ tá a gbé ga ni.
Ọwọ́ ọ̀tún rẹ bàbá.
Ayábẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè pàpàtà.
Olúwa bẹ̀rẹ̀ sí gbé mi ró sókè pátápátá bàbá.
Ayábẹ̀rẹ̀ sí gbé mi ga ju àti wá lọ. Bẹ̀rẹ̀ sí àṣepẹ̀lú àìjọ àti ayé mi kó túbọ̀ túbọ̀ fọ̀ ní ògo bó ti fọ̀ lọ.
Bẹ̀rẹ̀ sí ṣàṣepé ayọ̀.
Kí gbogbo yóò sọ̀rọ̀ jẹ́ bó ṣe jẹ́ lọ.
Olúwa Ọlọ́run àánú.
Títí ẹ̀mí ọmọ yẹn kí wọ́n forúkọ rẹ̀ ga.
Títí ayé lèmi ó máa yìn ọ́ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa láṣẹ lèmi ò dá lábàá, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, wo o lè má dárúkọ mi, o lè má pè mọ́ mi lára. So kì í ṣe dandan ní kó gbàdúrà yìí fún ara rẹ̀. So kọ́ mọ́ wulẹ̀ sọ pé ẹ̀hìn ó ti sú ọ àbí kò wù ọ́. Bí ó ṣe wù ọ́ yẹn, wọ́n láti máa gbà fẹ́mi gẹ́gẹ́ bí ohun tí mọ̀mọ́ ń tẹnumọ́ nígbà gbogbo. Sórí ògo rẹ yẹn tó ti ṣe tá àti lò yẹn, èyí tí ó fi wà lọ́wọ́ Sátánì yẹn, gbà kúrò lọ́wọ́ Sátánì àti ìjọba òkùnkùn kò lè mi lọ́wọ́. So jẹ́ kí n mọ́ bọ́ọ̀lù ó sì rí wípé kí ni ìgbà tó bá ṣe tán, tó bá ti sọ fún mi, sáà ti rí wípé ó kú ọ̀la lọ sọ fún mi, màá dá padà fún ọ. Ṣùgbọ́n tí mo ti lò ń bẹ́ẹ̀ nìkan ni mọ̀mọ́ ń tẹnumọ́ nígbà gbogbo kọ́ mọ́ ń bèrè lọ́wọ́ mi. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, gbogbo tí ń ṣe eré ayé mi pátápátá, ẹ gbọ́ ibi gbogbo tí ẹ wà, ẹ kúrò níbẹ̀. Ọwọ́ ta lẹ wà, àní ẹ kúrò níbẹ̀. Ta lẹni tí ń lòyìn kankan mi, ẹ kúrò níbẹ̀. Ìfẹ́ mọ bó lẹ ṣe jìnnà síbi tí mo wà tó, àní ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, kẹbẹ̀ sí di lílò fún mi. Nítorí pé èmi tí mo ní yín ni mo ń bá yín sọ̀rọ̀, tí mo ń pa láṣẹ fún yín. Gbogbo ohunkóhun tó bá wà lójú ọ̀nà yín tó sọ wípé òun ò ní jẹ́ kẹ́ kọjá láti padà sínú ayé mi láti di lílò fún mi, ẹ kọlù wọn, ẹ bà tí wọn jẹ́, ẹ run wọn run, ẹ tẹ̀ wọn pa. Tó bá ṣe ṣe ẹ jó wọn run tẹ́rù tẹ́rù láì kù síbi kankan. Gbogbo bí kí jọ́ kó pamọ́, ẹ dábẹ̀rù kẹ́ bá bẹ̀jẹ̀ kẹ́ wọ́ bẹ̀ wọ́n wọ́n pátápátá gẹ́gẹ́ bí ojú kò ti wọ́ wọ́n wọ́n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire ayé, ìgbéga mi, àṣeyọrí mi, èrè rere mi pápátá, àní ògo ayé mi, àyẹ̀mọ́ mi.
Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi. Olúwa ìgbéga mi, àṣeyọrí mi, ìran rere mi pátápátá, ògo mi, ayé mi, àyànmọ́ mi.
Mo paláṣẹ mi ò dáadáa bá nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo bá yín sọ̀rọ̀ tí mo ń paláṣẹ lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi.
Mo pa á láṣẹ, èmi oní nǹkan tí mo ní yín. Olúwa, ní orúkọ Jésù.
Ẹ̀yà àìgbówó tẹ̀ wá, ẹ kúrò níbẹ̀, ẹ padà sùn ayé mi.
Gbogbo ó yẹ kúrò níbẹ̀ kẹ́ padà sínú ayé mi.
Ọwọ́ ẹni ó kò kẹwàá kankan mi, ẹ kúrò níbẹ̀, ẹ padà sùn ayé mi.
Ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀ kẹ́ padà sínú ayé mi.
Àní ẹni ó kò kó lè mọ̀ lò yẹn, àní kọ̀ọ̀kan mi, àní kúrò lọ́dọọdọ yẹn padà sùn ayé mi.
Olúwa ẹnì kò kó lè máa lò yín. Ó yẹ padà sínú ayé mi.
Èyí tó pé èmi ò ní nǹkan tí mo ní nǹkan, àní ni mo bá yín sọ̀rọ̀, èmi ni mo ní yín, tìtẹ̀mí lẹ̀ ń ṣe.
Èmi oní nǹkan tí mo nìkan ni mo bá yín sọ̀rọ̀.
Àní mo paláṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù, yà àyà padà sùn ayé mi báyìí.
Èmi mo ní tèmi lèmi ṣe bàbá. Ó yẹ padà sínú ayé mi.
Àní kúrò níbi tẹ́wà, àní padà sùn ayé ní orúkọ Jésù, àní kúrò níbi tẹ́wà, àní padà sùn ayé mi.
Ó yẹ kúrò níbi tẹ́ wà bàbá. Ó yẹ padà sínú ayé mi.
Ẹ̀dín ló fún mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ náà wà láàyè.
Ẹ di lílò fún mi pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè.
Àní ló fún mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ náà wà láàyè ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù.
Ìjẹ́ ohun kan wà bí àbí ẹnìkan wà bí tó lóun fẹ́ di lọ àbí di lọ àbí di yìí mọ́ wípé kẹ́ ẹ bá ṣe padà sínú ayé mi, èmi ò fẹ́ mẹ́ tí ń ṣàbí ohun tí ń ṣe.
Ǹjẹ́ nǹkan wà bí bàbá tó lóun fẹ́ di yín lọ́wọ́ bàbá? Wípé kẹ́ mọ́ sì padà sínú ayé mi.
Ẹ kọlù wọn, ẹ fọ́ wọn tútù, ẹ lọ̀ wọ́n lọ, àní ẹ tẹ̀ wọ́n pa.
Ní orúkọ Jésù, ó yẹ kọlù wọ́n. Ó yẹ lọ̀ wọ́n lóró, ẹ tẹ̀ wọ́n pa bàbá.
Tó bá ṣe àní ẹ jó wọn tẹ́rù tẹ́rù gan, ibi yóò kó wù kí wọ́n lè kó yín pamọ́ sí ebe kẹ bọ́ ṣe lọ́dọ̀ lọ ọ̀yà, àní ẹ bà bẹ̀yẹ, ẹ wó bẹ̀ wúlò rẹ̀ pàtàkì gẹ́gẹ́ bí ojú kò ti wó lu ẹ̀ wọ́n wọ́n, àní ẹ wó gbogbo ẹ̀ wúlò rẹ̀ wọ́n pátá lórúkọ Jésù ṣe ẹ padà sún ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún pátá, ẹ padà sí jùlọ fún pátá.
Téru-téru gan ibi yòówù kí wọ́n lè kó yín pamọ́ sí. Ní orúkọ Jésù, ó yẹ babẹ̀ jẹ́. Olúwa, ó yẹ wó gbogbo ẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ padà sínú ayé mi bàbá.
Àní ta lẹni tó lóye tó sọ pé òun fẹ́ yọ̀ǹda yín sẹ̀, ọ̀yà àní ẹ sọ ẹ dàbí sàmọ̀yàmọ̀yàn sábàsábà, àní kẹ kó
Àní ta lẹni tó lóye tó sọ pé wọ́n fẹ́ yọ̀ǹda yín, ó yẹ
Èmi ò ní nǹkan tí mo ní yé ni mo pa láṣẹ lórúkọ Jésù Kristi.
Èmi ò ní nǹkan tí mo ní
Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ìrẹ́ mi, àṣírí mi, àní kúrò níbi tí wọ́n padà fún ẹ̀bẹ̀ sí jílò fún bá ní orúkọ Jésù Kristi. Ẹ wá gbọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí Ọlọ́run dá pápátá, ẹ kọjá lọ sí gbogbo ibi tí ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ sí gbogbo tí ìpín mi wà, ẹ lọ bẹ̀ sí gbà padà fún mi tèlé-tèlé, ẹ bẹ̀ sí gbà fún mi tèlé-tèlé. Àní ẹni yóò kó òun kó lè wà ní kàwọ́ rẹ̀, èmi yóò kọ́ àní ẹ kọjá lọ sí ẹ lọ gbà fún mi tèlé-tèlé. Ẹ̀tọ́ pé èmi tí mi ò nìkan ni mo bá ṣe pé orúkọ Jésù lọ́wọ́ gbà fún mi tèlé-tèlé láì kò síbi kankan, ẹ lọ́ gbà fún mi tèlé-tèlé ní orúkọ Jésù.
Láì níbi kankan bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá la sọ pé mi ò mọ̀ rí gbà lójoojúmọ́. Ẹ̀tọ́ mi ni láti nítorí pé àjogún Ọlọ́run lèmi ṣe, àjùmọ̀jogún Ọlọ́run nípa Kristi Jésù lèmi sì ṣe pẹ̀lú. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè la sọ pé mi ò mọ̀ rí gbà láti Síónì wá. Ètò dúró wípé kí ni èmi kò tó mọ ìjákulẹ̀, àṣetì, àmúbọ́ àbí ẹ̀bùrẹ̀ ti pé àlẹ́ àbá mọ́ láyé mi. Ìdí ni mo ṣe ń ké èmi ọ̀dà àbá mo ń paláṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníròyìn ayọ̀ mi. Ọ̀yá àní ẹ̀bẹ̀ sí kàn mí lára. Àní ní oṣù kẹfà tá a wáyé, ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó tayọ jùlọ, ọ̀yá kó bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó ga jùlọ, àní kó bẹ̀rẹ̀ báyìí, tó bẹ̀ débi wípé gbogbo ayé yóò mì tìtì, wọ́n ti mọ̀ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run kan bẹ tó yẹ láti mọ ìyìn, láti mọ ìgbéga, nítorí pé lẹ́yìn rẹ̀ òun náà ti tún ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣàyò oníròyìn ayọ̀ mi. Ó àní àti fìdílé àti kọ́ nípa tètè mi. Èmi ni mo ní ọ̀rọ̀ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àìláti bí mímọ́ wá lèmi ọmọ rí gbà nígbà gbogbo lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ètò túbọ̀ sí wípé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì àti iṣẹ́ àti ìdààmú àti ìnira mọ́ àti ìjákulẹ̀ máa ṣe ti mọ́. Bẹ́ẹ̀ ni àní àtìlẹ́yìn Ọlọ́run láti bí mímọ́ láti Síónì wá, àìlèmí ọmọ rí gbà nígbà gbogbo. Ètò túbọ̀ sí wípé èmi kò túmọ̀ tí ń jẹ́ wípé mo lè mọ́ bá mọ́, èmi kò túmọ̀ wípé mo ṣe gbogbo láì ṣe ti, àbí mi ò tún mọ̀, mi ò tún ní kan ṣe pẹ̀lú wípé àní mo ní ìran rere àkọ́mọ́ wá sí ìmúṣẹ. Èyí mo ṣe ké olú orúkọ Jésù mo bá láṣẹ fún yín. Ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ìṣiṣẹ́ àyè mi fún mi ṣe. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ìṣiṣẹ́ ayọ̀ mi. Ìjọ pé àní oṣù kẹfà yẹn, àní oṣù ẹ̀rí rere mi ni, àní oṣù ìbẹ̀rẹ̀ rere mi ni. Lórúkọ ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ìṣiṣẹ́ ayọ̀ mi fún mi ṣe. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ìṣiṣẹ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ìṣiṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ìṣiṣẹ́ mi fún mi ṣe. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga tó tóbi jùlọ, ẹ̀yà kọ́bẹ̀ láti àkókò yìí lọ. Àní ìrẹ́rẹ́ mi wá kọ́bẹ̀ sí wá sí mi ṣe. Àní gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ mi wá kọ́bẹ̀ láti àkókò yìí lọ. Òkú ayé mi wá búyọ mi kọ́bẹ̀ tí búyọ tàti wá lọ, kọ́bẹ̀ tí gbòòrò tàti wá lọ. Àní ayé mi àkọ́bẹ̀ tí lógo bọ́ọ̀lù, kọ́bẹ̀ tí bọ́ọ̀lù àti lọ. Àní gbogbo tí ń ṣe òun rere ayọ̀ tó kọ́ gbogbo kọ́bẹ̀ tí láì múra kan dání. Mi dára mọ̀ mọ́ báyà ṣe ni gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kọ́bẹ̀ láti mọ tí àmì fún mi ṣe. Ẹ̀bẹ̀ kọ́bẹ̀ láti mọ tí àmì fún mi ṣe. Ètò pé àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé àní kò sí ìdíwọ́ àbí àbí àti tàbí ìdìnnà kan fún mi lọ. Ètò pé àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ̀ àìlèmí ọmọ nípa gbogbo láti bí mi àti láti Síónì wá. Àní ẹ̀bẹ̀ sí kọ́bẹ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kó ló kẹ́mi láti mọ tí àmì fún nípa àgbàjà ṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń ṣe lẹ́ni téèyàn ń yọ lẹ́nu mọ́, téèyàn ní lára, téèyàn gbógun tì mọ́. Èmi ò sí lẹ́ni téèyàn ń dá dúró, téèyàn ń dí lọ́wọ́ àbí téèyàn ń dènà dè mọ́. Èyí ni mo ṣe pa láṣẹ. Ẹ lọ ṣòfò dànù, ẹ lọ rún dànù, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ láti lọ ṣègbé. Ẹni yòówù kó wù kẹjẹ mi kọ mọ gbogbo ẹjẹ ń pera ẹni wípé kí ni ayọlẹ́nu anára afakókò ẹni ṣòfò. Gbogbo ẹjẹ sọ wípé tẹ pera ẹni pé ẹ kò ní gbà, ẹ kò ní gbọ́, tẹ pé ojoojúmọ́ ẹ lọ túra mú, tẹ tún kóra ẹ jọ fún títí oṣù kẹfà wípé àní gbogbo ọ̀nà ìjọba àgbàlẹ̀ fún èmi ò fẹ́ mẹni tẹ̀ ṣe. Ẹ lọ kẹsì lọ́wọ́ fún dànù, kẹ lọ ṣòfò dànù àti ẹ ti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ o, ẹni tẹ́ ń ṣe kankan bí mi ò fẹ́ bẹ́ni tẹ́ ń ṣe fẹ́ mọ bí bẹ́ẹ̀ rẹ̀ ṣe jẹ́, èsì fẹ́ mọ bó lẹ̀ ṣe jà, bó lẹ̀ ṣe súnmọ́ mi tó, ṣùgbọ́n òun kan ṣoṣo tó dá mi tó fẹ́ kó yé ni wípé kí ni èmi gẹ́gẹ́ bí ẹnì kan, àní ọmọ Ọlọ́run ojúlówó ọmọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi ṣe, àní àtàjùmọ̀jogún Ọlọ́run Jésù Kristi àti rà mí padà ní iye kan tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi àtàṣe fún òrùbọ̀ gbàlá aráyé, èyí tí kò sì sùúrùbọ̀ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tí ó lábàá tí ó lábùlà, ikú àtàjíǹde Jésù Kristi ti Sọ mi di òmìnira. Èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́, tẹ́lẹ̀ mọ́ yọlẹ́, tẹ́lẹ̀ mọ́ náírà mọ́.
Ó ti sọ mí dòmìnira. Èmi ò sí lọ́wọ́ ẹni tẹ́lẹ̀ mọ́ ní lára mọ́.
Èmi ò sí lẹ́yìn tí ẹ̀ mọ́ sí bàjẹ́ àbí tí ẹ̀ mọ́ gbé náà, tí ẹ̀ mọ́ dènà dè mọ́.
Olúwa, èmi ò sí lẹ́yìn ní orúkọ Jésù.
Èmi ò sí lẹ́yìn tí ẹ̀ mọ́ dá dúró mọ́ àì láti ṣe, láti gbilẹ̀ fún rere, láti mọ gbòòrò, láti mọ rógolo, láti mọ tayọ, láti mọ ṣàṣọlẹ̀, láti mọ mú kí ìrọ̀lẹ́ wá sí mi ṣe.
Olúwa Ọlọ́run àánú bàbá.
Èyí tí mo ṣe ké o gbogbo ẹ̀yìnkẹ́ni tẹ́ ń pa ẹni ayọ̀lẹ́nu, ànínára, àdábanijẹ́, àjìnàjẹ́ni, àìpẹ́ tẹ́ ń sọ pé ojoojúmọ́ àìlẹ́ lọ túra mú, àì láti mọ sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ̀yìn ọ̀rọ̀ ayé mi àti ẹ̀yà àti ilé àti ọ̀nà àti gbogbo agbára ayé.
Ìdí ni mo ṣe ké o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ẹni ayọnilẹ́nu, aninilára bàbá. Ẹ̀yin ojoojúmọ́ lẹ́ lọ túra mú. Ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lọ́rọ̀ ọ̀rọ̀ ayé mi bàbá.
Mo parí àṣẹ mi ọ̀dà lábàá, ẹ lọ rún dànù ní orúkọ Jésù Kristi.
Àtẹ̀yìn àti gbogbo agbára yín, ọyẹ ọ̀run dànù ní orúkọ Jésù.
Àní ẹ lọ rún dànù ní orúkọ Jésù Kristi.
Àtẹ̀yìn àtagbára yín bàbá, ọyẹ lọ run dànù.
Àní ẹ lọ rún dànù ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tẹ́ kúrò àjọ láti mọ yọ iṣẹ́ mi àti ilé àti ọ̀nà mi lọ́nà, àì láti mọ yọ ayé mi lẹ́nu, tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ tẹ́ kò ní dẹ́yìn, tẹ́ pé ojoojúmọ́ oṣooṣù àì lẹ́ ń túra mú lẹ́ lọ dira.
Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ láti máa yọ iṣẹ́ mi lẹ́nu, láti máa yọ ayé mi lẹ́nu, ọ̀nà mi ilé mi lẹ́nu. Ojoojúmọ́ oṣooṣù lẹ́ túra mú ní orúkọ Jésù.
Àì mọ sọ wípé láti àkókò yìí lọ, ẹ lọ rún dànù.
Ẹ lọ túra mú, ọyẹ lọ run dànù.
Kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan mọ́.
Olúwa, kò sí ìdádúró àti ìdíwọ́.
Àánú kákò lórí ayé ẹ lọ rún dànù.
Àánú kákó lórí yín, ọyẹ lọ run dànù ní orúkọ Jésù.
Àánú kákò àti olùfẹ́ káwọn ẹ lọ rún dànù. Ẹni yòówù kó wù kẹjẹ, ẹni ẹ lọ rún dànù.
Ẹni yòówù kó wù kó lè jẹ́ ọ, èmi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi tó, bẹ́ẹ̀ ṣe jìnnà sí mi tó.
Ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó. Ìfẹ́ mọ bí tẹ́ wà àyíkọ̀ọ̀kan mi. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́, àyè láti mọ yẹnu, láti mọ nira.
Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ ní orúkọ Jésù.
Tẹ́ pé ojoojúmọ́ lẹ́dúrà mú, ẹ tún múra fún oṣù kẹfà yìí.
Ojoojúmọ́ lẹ̀ ń túra mú bàbá, àtẹ̀yìn àti gbogbo ilé yín, ọyẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ bàbá.
Ẹni yòówù kó jẹ́ àti ẹ̀yin àti ilé àti ọ̀nà gbogbo, ẹ kọjá lọ sí gbígbẹ, ẹ lọ rún dànù. Àánú àti olùfẹ́ kákò lórí ẹni, ẹ kọjá lọ sí ẹgbẹ́, ẹ lọ rún dànù.
Àánú àtòrí ọ̀fẹ́ yín ọká kò lórí ayé yín bàbá.
Àṣẹ ni òkú yàrá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé ayọ̀ rere tí wọ́n tún ṣe inú ayé mi ní àfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù dájí òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ, nítorí pé ayé mi ò tún mọ̀ kóró mọ́, kò tún mọ̀ dààmú mọ́, bí kò ṣe wípé ẹ̀rírí ayọ̀ ló kù mí kú tí èmi ọmọ jẹ. Mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn mi síwájú àti síwájú látò wọn gba gbogbo ògo lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Ayérayé, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ.
Ayérayé, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ.
Èmi àìnímọ̀bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ.
Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Àìní èmi tó ń jẹ́ èmi ni mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ ga fún gbogbo àṣepé ayọ̀ rere mìíràn tí wọ́n tuntun ṣe ní àkọ́tún nínú ayé mi ní àfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù ní ìdájí òwúrọ̀ yìí.
Olúwa, mo yìn ọ́ o. Mo gbé ọ̀gá gbogbo àṣepé ayọ̀ mìíràn tó tún ṣe nínú ayé mi láfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù láti máa yá ayé mi gbòòrò.
Àyè láti mọ mú ayé mi gbòòrò fún rere bó ṣe mú gbòòrò lọ, láti mọ mú ìpìlẹ̀ ní rere bó ṣe gbìnlẹ̀ lọ, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ oore yẹn, nípasẹ̀ ìgbé àti ẹ̀bẹ̀ mi níwájú Ọlọ́run alààyè, nípasẹ̀ agbára tí wọ́n gbọ́ mi, nípa gbígbé ọwọ́ lé mi láti súre sínú ayé mi.
Olúwa, láti máa mú ayé mi fọ̀ nípa àwọn àṣẹ oore rẹ bàbá. Olúwa, nípa gbígbọ́wọ́ lé mi, ògo ni fún orúkọ rẹ bàbá.
Ògo ní orúkọ rẹ, bàbá mi mímọ́. Àyè fún etí rẹ tí kò wúwo láti gbọ́ tèmi ní àkọ́tún ní ìdájí ní kùtùkùtù rẹ, fún ọwọ́ rẹ tí kò kúrò láti gbà mí ní àkọ́tún yóò wúrọ̀.
Fún etí rẹ tí kò wúwo láti gbọ́ tèmi bàbá. Ọwọ́ rẹ tí kò kúrú láti gbọ́ tèmi ní òwúrọ̀.
Olúwa, ògo ní orúkọ rẹ. Èmi àìní mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yẹn.
Olúwa, Olúwa gba gbogbo ògo.
Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́, àìní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ.
Ní gbogbo ọ̀nà mo sọ pé o ṣé, mo yìn ọ́ lógo bàbá. Mo gbé ọ̀gá, mo fọpẹ́ fún ọ bàbá.
Ìbà rẹ mo ṣe, mo wá sí kẹ́ olú orúkọ Jésù.
Ìbà rẹ ni mo ṣe o bàbá.
Síwájú àti ọjà mọ̀ gba ògo lọ, àìsíwájú àti ọjà mọ̀ gba ìyìn lọ, àìsíwájú àti ọjà mọ̀ gba ògo lọ.
Olúwa, mo gba gbogbo ògo lọ bàbá. Síwájú àti ògo Olúwa, mo gba gbogbo ògo lọ.
Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà àtijọba rẹ àti àṣẹ rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, wàá túbọ̀ náwó agbára ju àti wá lọ.
Iná ẹ̀mí àti agbára rẹ wá túbọ̀ lọ sọ̀kalẹ̀, wá túbọ̀ lọ sọ̀kalẹ̀, wá túbọ̀ lọ nawọ́ agbára rẹ.
Àyè láti mọ bùkún wa, láti mọ gbé wa ró, láti mọ kọ́ wa lọ́rọ̀ rẹ, láti mọ súre sínú ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ mú ọ̀rọ̀ rẹ gbilẹ̀ gbòòrò nínú ayé wa, pàápàá jùlọ láti mọ mú ẹnì kọ̀ọ̀kan wa já lágbára nínú rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àlọ́, nínú ìtọ́ni kọ̀ọ̀rọ̀ nígbà gbogbo ayé wa.
Olúwa, láti mọ gbé wa ró. Olúwa, láti mọ súre ọ̀rọ̀ rẹ gbilẹ̀ súre sínú ayé mi bàbá. Alágbára nínú rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ bàbá.
Àìní gbogbo láti mọ mú kí aṣọ ìjọba ọ̀run nù bàbá.
Ní orúkọ Jésù, láti mọ mú Olúwa, wá túbọ̀ lọ sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀.
Àní wá gbọ́ sọ àṣẹ àtàgbà àti lẹ́yìn mímọ́ rẹ kalẹ̀, wá túbọ̀ náwó agbára láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fọ̀rọ̀ rẹ bọ́ wa, láti mọ fọ̀rọ̀ rẹ wa, láti mọ ọ̀rọ̀ rẹ kọ́ mọ lápá nínú ayé kọ́ àti wá lọ.
Wá túbọ̀ lọ nawọ́ agbára rẹ láti mọ fọ̀rọ̀ rẹ bọ́ wa. Ọ̀rọ̀ rẹ kọ́ náà pa rere nínú ayé wa.
Ògo ní forúkọ ti ṣe bẹ́ẹ̀ tí ẹ̀yà mọ̀ ìyá mọ̀ orúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́.
Ògo ni forúkọ rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Amen.
Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa. Ó dára sí mi, ó dára sí ọ, ó dára sí gbogbo alápapọ̀. Ó sì ń dábìrà rere nínú ayé wa fún àrà rere tó tuntun dá nínú ayé wa ní òwúrọ̀ yìí, ní àfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù. A kí wípé ó ṣe mọ́ mọ́ rírì rẹ̀, ohun torí pé ojoojúmọ́ ló ń fi àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ló fi ń bá wa ṣe, ó sì ń dá wa láre ní gbogbo ọ̀nà láì sinmi àti láṣàrẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni kò sẹ́ni kankan tó sọ pé òun lè dìdógún sí ẹnikẹ́ni nínú wa mọ́, nítorí pé ẹni tó bá dán wò àdàntán àlọ́sí ni. Ògo sì ni fún Ọlọ́run bàbá ọmọ yìí. So ìdí èyí tó mú mi rántí ló tún máa sọ pé kí n tún sọ fẹ́mi àti ẹ̀yin pé kí ni ẹ má ṣe ká gbàgbé ìyìn ọjọ́ kan láàárín oṣù, ìyẹn 15 oṣù. A rí i pé kí ni ó ti A kò lè ní agbára kankan. Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ ká mọ ibi tá a kù sí. Ọ̀rọ̀ rẹ̀ tó fi ń kọ́ wa tó bí wa ló jẹ́ ká mọ ibi tó yẹ ká yà sí. Òun ló jẹ́ ká mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Òun ló jẹ́ kí iye wọn mọ sí ní ojoojúmọ́ láti mọ̀ lè sọnù. So èyí jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn láti yin Ọlọ́run lógo gidi gan. Mo sì nígbàgbọ́ àti dá lójú wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa àti palẹ̀mọ́ dáadáa láti yin Ọlọ́run nínú ìyìn ọjọ́ kan yẹn bá ṣe ń ṣeré ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí rere ayọ̀ wa bẹ̀rẹ̀ láti inú oṣù kẹfà, nínú oṣù kẹfà yìí yóò jẹ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rí rere ògo àti ìgbéga ayé wa ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé wa, Ọlọ́run túbọ̀ wá mọ̀ dá wa láre ju bó ti dá wa láre lọ. Ògo wa yóò túbọ̀ mọ́ gbilẹ̀ ju bó ti gbilẹ̀ lọ. Ẹnikẹ́ni ò sì ní sí láti dá wa lẹ́bi mọ́, nítorí pé Olúwa ti fi rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, èyí dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, aláṣẹ ọ̀run, ìwọ lọlọ́run òdodo, olóore ọ̀fẹ́ ńlá, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Olúwa o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbogbò, ẹnì kọ̀ọ̀kan wa apanupọ̀ aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn wa, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé ìwọ nìkan lógo yẹ. Àwa dá gbogbo ìyìn wa papọ̀, a sọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn wa. Àní títí ayé la sọ wípé àwa ò mọ yìn ọ́, àwa ò mọ gbé orúkọ rẹ ga fún dídára rẹ àti tóbi rẹ nínú ayé wa. Ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ̀rù ayé wa. Ilẹ̀kùn oore pápátá ó ṣí fún ayé wa. Ayé ẹnìkọ̀ọ̀kan wo tún mọ ìjákulẹ̀, ìdààmú, ìkorò àti òṣì mọ́. Nígbà gbogbo àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́nú ṣe rere. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Òmíràn tó tún dàbí rẹ̀ ni pé ìgbé ayé wa ní orúkọ Jésù Kristi kò ní rí rádaràda. Àní ìgbà tí a bá lo ìgbé ayé wa, ìgbẹ̀yìn ayé wa ní orúkọ Jésù yóò lógo. Àní ìjọba ọ̀run á tó fi ṣèrè jẹ. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo
Àmín, àmín, àmín,